Mo mà kí yín o, àwa dé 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 dé, àwa dé. Àwa là ń múròyìn ayọ̀ wá o, àwa dé. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àmà tún ti dé o. Adé adé pẹ̀lú ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú, ìròyìn lọ síwájú, nítorí pé iṣẹ́ wa ni láti máa múròyìn fún yín. Ẹ wo, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ̀ fi ń rí wa náà kò sì ní fọ́. Àwa láò máa wá. Yóò ẹ jáde kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ. Ha, ta ló kàn? Ẹ jọ̀ọ́, ta ló kàn? Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbésùmọ̀mí ti pa Army General ṣó. Kódà Ọlọ́run bá Pásítọ̀ Oyèdépò sọ̀rọ̀ kẹ̀ǹgẹ̀ǹ, ó ti wá dójú ẹ̀, ó dójú ẹ̀ báyìí o. Níbi tá a lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí gan, ó ti wá dójú ẹ̀ báyìí o, nítorí pé kò tiẹ̀ yẹ anybody mọ́ báyìí gan. Ogun níwájú, ogun lẹ́yìn, kí ló dé? Kò yẹ anybody mọ́. Ọ̀rọ̀ náà gan tún kọ Pásítọ̀ Oyèdépò. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀-èdè ẹni tó tún kọ Nàìjíríà gan kò mọ ibi tó máa drive lọ mọ́, torí pé ọ̀rọ̀ Nàìjíríà gan kò ní ìlọsíwájú mọ́. Àbí kí ló tún kù nígbà tó di army general gan ti kú? Ẹ jọ, kí ló kàn? Ẹ wọ ẹyá mi, bàbá mi, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa jàre. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo, ẹ máa bá wa ká lọ nítorí pé ó pọ̀. Mo fọ́ o, mo fọ́, mo fọ́, mo fọ́, mo rún, mo tẹ̀ ṣó. Ìyẹn wípé ọ̀rọ̀ náà kọ àwọn àlùfáà Ọlọ́run. Ah, the God of Pastor Oyedepo, ó ti gbé wọlé báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bàbá Oyedepo ti jáde o. Wọ́n lọ́lọ́run ti bá àwọn sọ̀rọ̀. Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Ẹ wò ó, wọ́n lọ́lọ́run ti bá wọn sọ̀rọ̀ nítorí pé nǹkan tọ́lọ́run sọ yìí, mo ṣúwọ́ pé eléyìí kọjá bẹ́ẹ̀. Wọ́n ní God told me to increase fees of Covenant University, tó túmọ̀ sí pé Ọlọ́run sọ fún àwọn pé káwọn fi kún owó iléèwé Covenant University. Ṣó ṣé èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ṣe rí àwọn adarí Nàìjíríà sí left and right, either politics o, either religion o, anyone, blue bala lọ́dẹ̀ ṣe bala blue bulaba. Ó dàbí pé olórí gan blue bala ni, ṣe gbogbo wa bula blue ni. Abẹ́ àgbà mi, Ọlọ́run ló sọ pé kò increase owó school. Ṣó ẹ jọ ṣé Ọlọ́run bá kú rọ́jú o, ó kú rọ́jú lókè. Wọ́n ní wọ́n ló sọ pé kọ́ increase owó school. Mo tún fọ́ o, mo ti wá fọ́ báyìí, mo ti rún, mo tẹ̀. Ah, so ẹ dúró náà, ṣé fóònù lọ́lọ́run fi pè wọ́n ní àbọ́lọ́ text message sí wọn? Sorry to say o, kó má jẹ́ pé bóyá Ọlọ́run dá nọ́mbà wọn, ó wá fọ́ flashing, àwọn ló wá pe Ọlọ́run padà. Mo fọ́ o. Ẹ jẹ́ káwa gbọ́ ṣe bí, ẹ jẹ́ káwa gbọ́ wọnú ẹ̀mí lọ. Límọ́tà ṣàdíà sọmílẹ̀. Ọlọ́run kò gbé súnmọ́ wọn ní ìránṣẹ́, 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 ìránṣẹ́. Wo bí báyìí, wo bí báyìí, lórí ẹ̀rọ yunifásitì ìyẹn Covenant ni mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, lọ fi kún owó iléèwé yẹn, nítorí pé ibi tí mò ń mú ẹ lọ ó jì gan. Ẹ̀wọ̀n bàbá bàbá pásítọ̀ ṣe máa ṣe wá níbi tó mú mi lọ, Ọlọ́run ló mọ ibi tó mú wa lọ. Mọ ibi tó mú wa lọ bá, torí ibi tí mò ń mú ẹ lọ jì, lọ fi kún owó school university yẹn as owó epo ni àbí bí owó private jet. Ọmọ, nothing una no go see for Nigeria finish o. God tell you, Ọlọ́run sọ fún ẹ pé kó lọ́ọ́ fi kówó school nínú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jọ, ṣé daddy wa tún fẹ́ máa maintain private jet wọn lára àwọn aráàlú ni? Ó ti sú mi o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣé nínú ọ̀gbẹ́lẹ̀ yìí ni Ọlọ́run sọ pé lọ́ọ́ fi kún owó school? Ó tán o. Normal, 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 normal. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Láti ẹjọ́, èló lówó school wọn ganan? Èló lówó school Covenant University? Ọlọ́run ò ríran sí pé ìránṣẹ́ má ṣe gba owó school fún odidi ọdún 3. Ọlọ́run ò sọ yé, Ọlọ́run ò dẹ̀ ríran pé ìránṣẹ́ ó yá kó gbogbo àwọn ọmọ ìjọ kó wọn wọnú school, tó dẹ̀ jẹ́ wípé gbogbo wa la mọ̀ pé ní Tó bá kó 100% gbogbo àwọn ọmọ ìjọlẹ̀, 70 lè má lágbára àti afford owó school. Tó dẹ̀ pé 70 ni wọn, ọmọ wọn lè má lọ sí Covenant University. Gbogbo àwọn Covenant, gbogbo àwọn ọmọ Covenant, gbogbo àwọn ọmọ Choosing gan, even Redeem gan, tó jẹ́ pé Redeemer gan, wo mo lè tàtọ̀, gbogbo ọmọ ìjọ kọ́ ló ń lọ síbẹ̀. Owó wọn wọ́n nínú bó tún ṣe wọ́n iná lọ́tún ní Ọlọ́run ní káwọn yìí fi kún èyí ẹ̀ nípa mi o. Ní yunifásitì tá a mọ̀ wípé àwọn ọmọ ìjọ gan ò lè wọn àmì mímọ́ ò gbé, tó jẹ́ pé àwọn aráàta ló mọ̀ ọmọ wá bẹ̀. Àwọn ọmọ tí ò ṣe, tí wọ́n ṣe choosing gan, I'm a choosing, I'm a choosing. Àwọn ọmọ tí wọ́n choose gan síbẹ̀ gan, àwọn ọmọ tí jẹ́ pé wọ́n winner gan dé wọ́n fẹ́ shampoo, wọ́n lọ síbẹ̀. Ó wá jẹ́ àwọn aráàta ló ń wọlé, àwọn aráàta ló mú ọmọ wọn sí ibẹ̀. Kódà mo tiẹ̀ ti gbọ́ pọ́n ní tithe and offering, owó tithe and offering lọ́ fi kọ́ gbogbo ẹ̀. Pẹ̀lú owó tithe and offering gan, even àwọn, mo sọ pé àwọn tó jọ dá tithe and offering, àwọn ọmọ wọn náà ò lè lọ bẹ̀, àwọn ọmọ wọn náà ò lè lọ síbẹ̀. Ah, Ọlọ́run wá ní pé kẹ́ increase owó school, ó tán. Ibo la já sí báyìí last last? Ẹ jọ, mo fẹ́ béèrè ni o, ṣé gbẹ́nà gbẹ́nà ní dandan ni kéèyàn ṣòwò kéèyàn jèrè, àbí dandan ni kéèyàn ṣòwò kéèyàn jèrè? Nígbà tí wọ́n ti kọ́ ibì kan tá a pè ní ilé Ọlọ́run, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ ní ṣọ́ọ̀ṣì nígbà náà gbà yẹn, tá a gbọ́ mọ́ṣáláṣí pé Ọlọ́run ló máa ń kọ́ ilé ara rẹ̀. Àwọn elédè kọ́ ilé Ọlọ́run sí ọtí máa fẹ́ sọ di business o. Náà àwọn Ọlọ́run ti wá decree fún ẹ pé ọmọ mi, mo pa láṣẹ fún ẹ, lọ fi kún owó school. Tá a dẹ̀jọ́ mọ̀ pé ṣé irú time báyìí lọ́lọ́run sọ fún ẹ pé kó lọ fi kún owó school, tó jẹ́ pé ẹwọ ìyá mi, bàbá mi, ṣé ẹ ti rí o? Ṣé ẹ ti rí o? Tó bá yá o, tó bá yá o, ẹ máa parọ́ pé ìjọba, ṣé ìjọba náà ló ti di ìjọba náà ló ti fọ ilé aláwọ̀ àgọ́ àwọn olórí gangan bì kangan. Ẹwọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Nílé lóko lọ́nà lẹ́yìn òde, bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, nítorí pé Yorùbá Nation, no retreat, no surrender. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ kankan. Ọmọ èèyàn ń para mí ní ìtumọ̀ ni pé God has never been our God. Ṣé o fi style sọ fún wa pé Ọlọ́run ò ṣe Ọlọ́run tó láàánú wa ni? Is God wicked? Is God a wicked God? Ṣé Ọlọ́run jẹ́ ẹni tó burú ni? Ah, àwọn àgbà yahoo rèé o, ó lè fẹ́ mólè o. Bẹ́ẹ̀ ni o, ó lè fẹ́ mólè. Yorùbá Nation, no retreat, no surrender. Yes, Oyèdépò can help us tell God o. Àbí èyí tí ṣèbí wọ́n ti ní connection pẹ̀lú Ọlọ́run nígbà tó Ọlọ́run ti sọ fún wọn pé increase owó, ó yẹ kí bàbá gan bá wa sọ fọlọ́ pé, "Ah, Ọlọ́run, ebi wà o, ebi dey on ground, hunger dey o." Torí Ọlọ́run, for you to just spoke with God about university school fees, tó fi lè bọ́lọ̀ sọ̀rọ̀ pé kò increase, ó ṣe bọ́lọ̀ sọ̀rọ̀ pé Ọlọ́run, ebi wà, bóò ló ṣe fẹ́ lọ, má ṣe báyìí fáwọn ọmọ rẹ̀, wo ti kú rẹ̀, kẹ́tì ẹ̀ bá wa scope ẹ̀, kẹ́ scope bàbá God, kẹ́ bá wa bẹ̀ wọ́n. Ah, ó ga o. Ẹ wọ ìyá mi, bàbá mi, Ọlọ́run yẹn náà ló bá wa fọ́. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀. Ẹ bá mi like, ẹ share, subscribe. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Up Yorùbá Nation, no going back. Ẹ wò ó, làfi fẹsẹ̀ pé dágbére fún yín pé àgbèrè títí kó gbàgbé lé, làfi ń sọ pé ó dàbọ̀.